Ẹ káàbọ̀. Lónìí, màá sọ àlọ́ fún yín. Today, I'm going to tell you a story. The title is Kola the Garbage Truck and the Animals. Kọ́lá ọkọ̀ akódọ̀tí àti àwọn ẹranko. In this story, we have Kola himself, the garbage truck. Nínú àlọ́ yìí, a ní Kọ́lá gangan fúnra ẹ̀, ọkọ̀ akódọ̀tí. We have the kids in the community. A ní àwọn ọmọdé àdúgbò àti ìlú kékeré tí Kọ́lá ti ń ṣiṣẹ́. We have the animals, the cows and the dogs. A ní àwọn ẹranko bíi màálù àti ajá. We also have our neighborhood policeman, Ọlá. A tún ní ọlọ́pàá ọ̀rẹ́ àdúgbò tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlá. Listen carefully as I tell the story. Tẹ́tí sílẹ̀ kó gbọ́ bí mo ṣe ń sọ àlọ́ yìí. One sunny morning in a small town called Peace. Ní òwúrọ̀ ọjọ́ kan ní ìlú kékeré tí à ń pè ní Ìfọ̀kànbalẹ̀. Kola the garbage truck happily rolled down the beautiful streets, picking up trash bins and making sure every street was clean and tidy. Kọ́lá ọkọ̀ akódọ̀tí ń ṣiṣẹ́ lọ pẹ̀lú ìdùnnú ní títì tó rẹwà. Ó ń kó ìdọ̀tí pẹ̀lú ìdánilójú pé gbogbo títì máa di mímọ́. With bright smiles, children on the sidewalk waved at him and he waved back. Pẹ̀lú ẹ̀rín, àwọn ọmọdé lẹ́gbẹ̀ẹ́ títì juwọ́ sí i, ó sì juwọ́ padà sí wọn. Kola turned a corner and saw a lot of trash on the street. Kọ́lá yí igun kan, ó sì rí ìdọ̀tí ní gbogbo títì náà. Cows and dogs were running around, knocking over trash cans and creating chaos. Àwọn màálù àti ajá ń ṣeré kiri, wọ́n da ìdọ̀tí sílẹ̀, wọ́n sì ń dá rúdurùdu sílẹ̀. Kola the garbage truck thought to himself, "Oh no, this isn't right at all. I need to talk to them and let them know it is not good to make a mess." Kọ́lá ronú sí ara rẹ̀. Ó ní, "Ọ̀wù, èyí kò tọ́ rárá. Mo nílò láti bá wọn sọ̀rọ̀ kí n sọ fún wọn pé kò dára láti ṣe ìdọ̀tí." Kola approached the cows and dogs, trying to reason with them. Kọ́lá súnmọ́ àwọn màálù àti àwọn ajá. Ó gbìyànjú láti fi òye yé wọn. He said, "Excuse me, can you please stop making a mess? I need to clean up the street." Ó sọ wípé, "Ẹ jọ̀wọ́, ẹ dáwọ́ ìdọ̀tí dúró. Mo nílò láti tún títì yìí ṣe." The animals were playful and didn't seem to understand the problem. Àwọn ẹranko náà ṣeré, òye kò sì yé wọn. The cows replied, "Moo, we are just having fun." And the dog added, "Woof, woof, we don't mean any harm." Màálù dáhùn, "A kàn ń ṣeré ni." Ajá náà fi kún, "Woof, woof, a kò pa ẹnì kankan lára." Realizing talking to the animals will not stop them, he knew he needed help. Nígbà tí Kọ́lá rí pé bíbá àwọn ẹranko sọ̀rọ̀ ti já sí asán, ó mọ̀ pé òun nílò ìrànlọ́wọ́. He thought, "I need to call the friendly neighborhood police. Officer Ola, he will know what to do." Ó ronú, "Mo nílò láti pe ọ̀rẹ́ àdúgbò ọlọ́pàá Ọlá. Ó máa mọ ohun tí ó lè ṣe." Kola then called the police station. Kọ́lá sì pe àgọ́ ọlọ́pàá. When Kola called the police, the officer responded, "We are on our way." Nígbà tí Kọ́lá pe ọlọ́pàá, wọ́n ní pé a wà lọ́nà. Officer Ola and his team arrived in their police car and police trucks.
Ọ́físà Ọlá àti àwọn ẹgbẹ́ rẹ̀ dé nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọlọ́pàá àti ọkọ̀ ńlá. They kindly gathered the cows and dogs and stopped them from making a mess. Wọ́n kó àwọn màálù àti àwọn ajá, wọ́n sì dáwọ́ ìdọ̀tí dúró. Wọ́n ṣàlàyé ìdí tí wọ́n nílò láti lọ sí oko. Officer Ola said, "All right, cows and dogs, it is time to go to a place where you can graze and play without making a mess." Officer Ọlá sọ wípé, "Ó yá, ẹ̀yin màálù àti ẹ̀yin ajá. Ó ti tó àkókò láti lọ sí ibi tí ẹ ti lè jẹun, tí ẹ sì lè ṣeré láì ṣèdọ̀tí." Officer Ola and his team put all the animals in the truck. Officer Ọlá àti àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n kó gbogbo àwọn ẹranko sínú mọ́tò ńlá. The police truck took the animals to the beautiful farm with plenty of space to roam. Ọkọ̀ ọlọ́pàá kó àwọn ẹranko náà lọ sí oko tó rẹwà tí ó sì ní àyè fún àwọn ẹranko láti rìn kiri. Officer Ola said to the animals, "This is your new home where you can have all the fun you want." Officer Ọlá sọ fún àwọn ẹranko, ó ní, "Ilé tuntun yín ní ibi tí ẹ ti lè ní gbogbo ìgbádùn tí ẹ bá fẹ́." Now the animals are gone, Kola continued his work making the town spotless, and people of the town decided to help. Ní ìsìn tí àwọn ẹranko ti lọ, Kọ́lá tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ rẹ̀ láti mú ìlú náà mọ́. Àwọn ènìyàn ìlú náà sì pinnu láti ràn án lọ́wọ́. After all the work was done, the children cheered and the town looked beautiful. Nígbà tí gbogbo iṣẹ́ náà parí, àwọn ọmọdé rẹ́rìn-ín, ìlú náà sì rẹwà. Kola the garbage truck knew he had saved the day. Kọ́lá ọkọ̀ akódọ̀tí mọ̀ pé òun ti yege ní ọjọ́ náà. He returned to the garage where he cleaned up and rested. Kọ́lá padà sí gáréèjì níbi tí ó ti wẹ ara rẹ̀ mọ́, ó sì sinmi. He thought to himself, "What a great day. I can't wait to see what tomorrow brings." Ó ronú nínú ara rẹ̀, ó ní, "Ọjọ́ ńlá ni òní jẹ́. Èmi kò lè dúró láti rí ohun tí ọjọ́ ọ̀la máa mú wá." And that is the end of the story. Èyí ni ìparí àlọ́ wa. Thanks for listening to the story. Ẹ ṣeun tẹ́ ẹ tẹ́tí sílẹ̀ láti gbọ́ àlọ́ yìí. Ìpàdé wa bí oyin.